Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò ayé. A kí Elédùmarè, ọba kọ́dà ṣẹ̀dá, ọba lórí ohun gbogbo. Ẹ má bínú, network yẹn ń lọ, ó ń bọ̀. A dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pé a kú oríire títí bàbá wa Bọ́lá Tinubu, torí pé nǹkan ẹni kì í di méjì kí inú bí ni. Olórí burúkú nìkan ṣo ni ó máa rí olóríire tínú ẹ̀ máa bàjẹ́, torí pé Yorùbá la jọ ń sọ lẹ́nu. Ààrẹ ẹ̀dá fi máa ń sọ wípé kẹ́nikẹ́ni kó má bu ẹnikẹ́ni, ìbá ṣọba, ìbá ṣèjòyè. Bí ọ̀rọ̀ brọ́dà mi, èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀, wọ́n máa ń sábà sọ̀rọ̀ kan, wọ́n á ní àpótí ẹ̀rí ẹ lọ́ bu yín pé kọ́ má bu Ìbà Gani Adams, ẹ lọ́ bu yín pé torí ẹni pé kọ́ má bu olóṣèlú. Tó bá jẹ́ pé olóṣèlú ló máa padà wá tún ilẹ̀ Yorùbá ṣe, ṣé tó bá dé a máa ní pé kọ́ máa wá ni? Ògo Ìmọ́lẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tí a bá dẹ̀ ń follow mi dáadáa, ẹ̀yin náà máa rí i pé wọ́n máa ń sọ̀rọ̀ yẹn. Àdúrà táwa ń gbà ni pé Ọlọ́run, ẹni tó máa bàjẹ́ táà ní sinmi nílé, táà ní sinmi lóko, Ọlọ́run, bó ṣe lè hùn kórí, èèyàn ń wojú Ọlọ́run, wọkàn wọ́n ló mọ̀ irú ẹ̀dá bẹ́ẹ̀. Olúwa yàgá mọ́ lẹ́sẹ̀. Ẹni máa bá wa tún ṣe tó rán sí wa, Olúwa, èèyàn ń wojú ìwọ ló ń wọkàn, àwọn ò ní bú ẹnikẹ́ni. Olúwa, gbẹ́ni náà wọlé bó bá ṣe máa jẹ́. Mo dẹ̀ dúpẹ́ pé gbogbo ẹ̀ ń tò ó bọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà táwa Yorùbá gbọ́dọ̀ kíyèsí níbi tọ́rọ̀ dé yìí. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa Ìbà Gani Adams, ó ní ṣe pẹ̀lú àwọn ègún kan tó ti jáde sí Yorùbá Nation, ó dẹ̀ ní ṣe pẹ̀lú ìwà kan táwọn èèyàn kankan wù láàrin wa. Ẹ̀rí pé mo sọ ń jẹ́ yẹn pé kí màmá onítìrí náà ṣọ́ra, wípé bí iṣẹ́ wọn ṣe tó, kó ṣọ́ra torí àwọn tó yí wọn ká. Ó dàbẹ̀ ní pọ́rọ̀ yẹn ba ẹnìkan, ẹni ẹ padà fún mi lésì tí ò ń ṣe tèmi, ó parọ́ mọ́ mi. So èmi kàn wá jẹ́ kọ́ mọ̀ pé mo ti gbọ́ nǹkan tó sọ o, ṣùgbọ́n àwa là ń sọ pé a fẹ́ kàlàáfíà ìjọba nílẹ̀ Yorùbá. Èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tó ń pariwo Yorùbá Nation, tó ń bú ọba, tó ń bú joyè, tẹ́ ń sọ̀rọ̀ sí gbogbo wọn yìí, bí ẹni pé ẹ̀yin fúnra yín áńgẹ́lì lẹ́yìn, ẹ̀yin tí ẹ̀yin ẹ̀ dáa tán, ẹ̀ kì í yàgbẹ́ rárá. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ oníkan ṣe, ẹ kàn fẹ́ ti àwọn èèyàn, ẹ kàn fẹ́ tì wọ́n sí wàhálà ni. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, ìjà kọ́lá tó máa máa jà láti bí September tó ti lọ nírúkèrúdò yẹn ti bẹ̀rẹ̀ gidi. Mo dẹ̀ fẹ́ pàkíyèsí wa sí nǹkan kékeré kan láàárọ̀ yìí. Àkíyèsí náà ni wípé ṣe rántí pé ó jáde wípé tí Yorùbá bá máa dáa sí, tí Yorùbá ní dáa sí, tí Nàìjà bá máa dáa sí, tí ìlú bá máa tòrò sí jù báyìí lọ, ó dẹ̀yìn ìdìbò. Ọmọ Yorùbá, ẹ̀yin ni mo wá fún ní ọ̀rọ̀ ìmọ̀ràn láàárọ̀ yìí. Yorùbá ló wà ń bẹ̀ báyìí o, ẹ má jẹ́ kó fi ṣe Yorùbá sí Yorùbá o. Ẹ já ṣe sùúrù ká dẹ̀ mọ ibi tá à ń lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ gan tó lóun bákan bàkan, tó lóun gbógun tó lóṣèlú, òun gbógun ti Nàìjíríà, òun gbógun tọba, òun gbógun ti joyè, ìwà ọwọ́ tí wọ́n gan, irọ́ ẹnu wọn gan ó pọ̀ ju tó àwọn olóṣèlú àtẹ̀yẹ àwọn èèyàn Nàìjíríà tá a sọ wípé àbá ṣe ìwà ọwọ́ wọn ò dáa rárá. Bí ká dúró mọ́yàn, ká parọ́ mọ́yàn lójúkorojú, ká tún dúró tì í torí ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. Èní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ o. Ẹ rí i pé Ewédọ́gbọ́n, Comrade Ewédọ́gbọ́n ló wá bá yín sọ̀rọ̀ lé ní. Èmi kàn yín tì í ni, mo kàn fẹ́ pé yín ṣàkíyèsí àwọn kankan ni pé wọ́n ní tó bá máa dùn, tó bá máa tùbà jù báyìí lọ, ọwọ́ èmi àti ẹ ló wà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pa ẹ̀fọn tó bá bà lé ní nǹkan. Ogun àwítẹ́lẹ̀ dẹ̀ rèé, wọ́n ní kì í parọ́ tó bá gbọ́n. Àdúrà èmi àti ẹni pé Olúwa, lábẹ́ bó tilẹ̀ hùn kórí, ìṣẹ̀dá tèmi ò gbúdọ̀ gbàbọ̀dè, ìṣẹ̀dá ọmọ mi ò gbúdọ̀ gbàbọ̀dè, ìṣẹ̀dá àwọn olólùfẹ́ mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ẹnìkan ló dá, ẹnìkan ló dá, ẹnìkan ló wọlé, ẹnìkan ló wọlé, ìyẹn ò pín mi àti ẹ mọ́ báyìí o. I keep saying it, I'm conscious about Yoruba land blessing. Now now ni o, kíní kan kíní kan ni o, nation kíní kan kíní kan ni o. Ẹ̀yin tí ẹ wà ń di ẹ̀, ẹ mọ̀ra yín. Àwa tá a wà nídìí pé Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ààbò ilẹ̀ Yorùbá, àmọ́ra wa. Ẹ má kó wa pọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé, ṣé wọ́n ti pé gbà kan tí ariwo Yorùbá Nation yìí bẹ̀rẹ̀ gidi gan, mò ń sọ̀rọ̀ nípa àwọn kan tó ń ṣẹlẹ̀ láàrin wa ni o, ká tó lọ sọ̀rọ̀ síwájú sí lórí àwọn olóṣèlú àárín wa àti àwọn tí wọ́n ń jíṣẹ́ ara wọn tó láwọn ń jíṣẹ́ ọmọ Yorùbá. Ẹ ǹjọ́ tá a jáde lọ sí Kútọ̀ yẹn, ṣáwọn kan expect pé ká máa la ìgò mọ́lẹ̀ ni àbí ká máa ṣe bí ọmọ ìta? Nígbà tó jẹ́ pé document matter lẹ pè fún wa, tí Onítìrí rẹ̀ kì í ṣe ẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ tèmi. Kí ló wá burú jù tí mo bá bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká yọjú síbi tí màmá yìí ní ká yọjú sí? Ṣé èmi nìkan ní kémi wá yọjú? Ṣáwa nìkan ló yẹ ká yọjú ni? Bàtà máa débẹ̀, wọ́n lọ ti kó ọlọ́pàá, ti gbà bánà, ó ti ṣe àdèsí báwọn ọlọ́pàá yẹn ń bẹ̀. Àtà ṣe fídíò pẹ̀lú Honorable Adésínà táwọn èèyàn rí dáadáa, àwọn bàbá àgbàlagbà láti ìlú Mẹ̀kọ́ tí ogun wọn wà. Ṣẹ́nìkan wá expect kí ká gbérú àwọn bàbá yẹn dìde, ká má fún wọn lówó mọ́tò? Ẹ wá wí tán, ẹni bá fẹ́ jà fún ìlú ẹ̀, kò ní ìdí kó gbowó mọ́tò, kò ní ìdí kó ẹ jẹ̀bi, kò ní ìdí kó mú omi pàápàá tó fẹ́ jà fún ìlú ẹ̀. Ó dùn bẹ́ẹ̀ lẹ́yìn fúnra yín wà bọ́ síbẹ̀. Ẹ̀yin amúniṣẹ́ lọ́hùn yìí bọ̀tọ̀rọ̀ títí yóò tí ì lé sí o, ọ̀rọ̀ yín yóò tí ì lé sí àmì sí yín wá tó bá yá. Ohun tèmi kàn fẹ́ sọ ni pé bàbá wa Ìbà Gani Adams, ẹ jọ̀wọ́, ẹ̀ẹ́dẹ́ẹ̀dẹ́ oníjú àgbà. Mo rántí ìgbà kan tẹ́ ẹ gbé àwọn ènìyàn ṣépè, táwọn èèyàn ní ẹ kò lè ṣe ẹ, táwọn kan ní ta ni èrè lógun ojo ni, kò sí nǹkan kan. Ẹ bá wo fídíò mi dáadáa ń gbà yẹn, èmi ò pẹ̀lú àwọn tó sọ̀rọ̀ ẹ o, torí yín gan mo gbà sọ lẹ́nu, torí ìfẹ́ gbogbo àwọn títí kan bàbá olú ọmọ brọ́dà wa, títí kan wọ́n lè mí gbàdúrà fún. So fídíò wà ń bẹ̀, àfẹn tó wá fẹ́ ṣẹ lọ́hùn. Ọ̀tá ilẹ̀ Yorùbá lọ̀tá tiwa, ṣùgbọ́n ọ̀rẹ́ ilẹ̀ Yorùbá a lè má mọ̀ Ọlọ́run, ọ̀rẹ́ tiwa náà ni, jẹ́ kó máa ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà. Bọ̀ mo rántí pé àwọn èèyàn bú mi máa pé Ìbà Gani, Tinubu jọ ń lò wọ́n ni. Ìbà Gani tó jẹ́ pé àwọn àti Tinubu kẹ̀dẹ̀ wọn ọ̀jọ́ ní nǹkan kan tọ́jọ́ ń ṣe, oníkálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ fúnlẹ̀ Yorùbá ni. Mi ìmọ̀ báwọn èèyàn ṣe máa ń sáré conclude rọ́, wọn kàn kúkú rọ́jò, wọn á dẹ̀ gbé síta. Ọlọ́run ní kó jẹ́ pé ogun wọn tí mò ń ṣe kò ṣẹ̀yìn ewé jọgbọ́n. Ẹ̀ bá ti rope mi tán, báwo lẹ ṣe máa fáwọn èèyàn lówó mọ́tò 100 100 naira tó máa di ₦500? Ẹ̀yàn amúni ṣìwí, ẹran ìbíyẹ, ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran ẹ̀ fọ́ lójú òsì. But mo bá yín tọ́jú ọ̀rọ̀ yín dọjọ́ ọ̀rọ̀. Tabadẹ sọ̀rọ̀ ńsìn, ẹ sọ pé wọ́n bínú lórí program ẹni mo jẹ́ kí ewé lọ́gbọ́n sọ̀rọ̀. Ta ló máa bú tí ò ní dùn? Ta ló máa parọ́ mọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ tí ò ní proof? Bẹ́ẹ̀ ṣe parọ́ mọ́ Ìgbòho àti tó ṣe àti tí ò ṣe náà nìyẹn. Ẹ torí ẹ rí pé mi ò padà lẹ́yìn Ìgbòho, mo sọ pé mi ò padà lẹ́yìn Ìgbòho, mi ò padà lẹ́yìn Màmá Onítìrí. Lẹ ṣe fẹ́ ní mi, Ọlọ́run á kàn yín mọ́gi lágbára Ọlọ́run. Àtẹni tó jágbàlagbà ń bẹ̀ tí ìlú fẹ́ máa dàrú lójú ẹ̀ tí ò mọ bọ́ ṣe ń tòlù, gbogbo yín pátá lẹ máa gbèsè. But èmi ò lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ for now, but màá kàn ṣàlàyé àwọn kankan fún yín ni, màá kàn ṣàlàyé àwọn kankan fún yín ni. Ṣe rántí pé gbà tí bàbá wa Ìbà Gani Adams tí wọ́n dé Ifẹ̀ ńgbà yẹn, ẹnìkan sọ̀rọ̀ ńjọ́ yẹn, ẹni yẹn ní àròlé èṣù nífẹ̀ẹ́ ẹni yẹn kí wọ́n dáadáa, ó kí wọ́n ní kí àgbà. Ó ní Ìbà Gani, mo kọ́kọ́ ń bú ẹ, mo kọ́kọ́ ń sọ̀rọ̀ ẹ láì dáa. Ó ní má worry, wàá gbúrò mi, mo ti ránṣẹ́ sí wọn. Àròlé èṣù, bàbá yẹn kunra ẹ̀ ní black and white báyìí. Bàbá yẹn ní wọ́n á rọ́wọ́ mi ń gbòòrò. Kíní yẹn ò yé àwọn kan, bọ̀ tí mo mọ̀ pé ó yé àwọn kan, ó yé àwa kan. Látìgbà náà, ọ̀rọ̀ Yorùbá Nation ò gún régé o, mi ní parọ́ fún yín. Nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni kì í dẹ̀ jẹ́ kí wèrè ó sàn. Ẹ fi mí lẹ̀, nǹkan kan ò ṣe mí, èmi ni mo dáa jù, mo gbọ́n, mo gbọ́n tán, mo mọ̀ tán, mo lè ṣe báyìí. Ó ní jẹ́ kí wèrè gbádùn. Láti gbà yẹn dì sí Yorùbá ṣe ń jà. Mo wá fàsìkò yìí bẹ̀yìn Ìbà Gani, torí ipò tẹ wà, àwọn èèyàn kan wà wọn ò gbà tí, àwọn kan wà wọn gbà tí, ṣùgbọ́n ẹni tó bá ti wà ní ipò, Iwájú ipò olórí, àwọn tó kọ́ èmi lédè tọ́ni máa sọ, wọ́n sọ wípé mi ò gbọ́dọ̀ yájú sí wọn. Bó ṣe lè kó ṣe mọ̀ ṣe tó, àdúrà ló ní kí n máa gbà fún ọ. Ọlọ́run ló mọ ẹni èpè, Ọlọ́run ló mọ ẹni ègún, Ọlọ́run ló mọ ẹni ìbùkún àbẹ́ni ire. Torí pé kí ni ogun ló ń ṣe ni mú o, èpè kì í ṣe níjà.
Èèwọ̀.
Ohun tó kàn lè fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tó máa di pé inú ajó lọ́tún, ajó lọ́sì, kò ní sólórí lórí àga lójijì, baálé ilé òní lè dúró ńlé, ìyá ilé òní lè dúró ńlé, ní kẹ́ jẹ́ ká máa gbàdúrà lémi àti yín wípé kélédùmarè kó má jẹ́ kó bá wa. So àdúrà wa ò tí stop. Èṣù jẹ́ alárekérekè gan, kò sọ́nà tí ó lè gbà. Ohun tá a máa sọ náà ni wípé Olúwa, lábẹ́ bó tilẹ̀ ń kórí o, àtèmi àti ilé mi sẹ́, ìmọ̀ta ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wa lórí. Ọ̀rọ̀ mi ò ju yẹn lọ o, ọ̀rọ̀ mi ò ju yẹn lọ. Ìmọ̀ràn tí mo ní ni ó dọwọ́ èmi àti ẹ báyìí, ọmọ Yorùbá. So Comrade Ewédọ́gbọ́n, dàbẹ́ nípa lẹ́yìn ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, mo kí ẹ̀yin ìyá mi, mo dẹ̀ kí ẹ̀yin bàbá mi ní gbogbo kíbi tí a ti ń gbọ́ mi báyìí. Mo tún kí ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀yin adarí wa náà. Gbogbo wa, ojú òní ti wà ní gbére tìjú. Lẹ́ni tó bá ṣe ní lótìtọ́, tó fi tinútinú ṣe ní ọ̀nà òtítọ́ ni o, ni kò ní gbére tìjú o. Ṣùgbọ́n ìwọ tí o bá fi tinútinú ṣe ní òtítọ́, tó jẹ́ màdàrú bí kò bàjẹ́ ní ìrìn àjò títí ẹ, ìrìn àjò tiwọn náà bàjẹ́, á dẹ̀ dàrú. Ọ̀rọ̀ pọ̀ o. Ẹ wo bí tí ọ̀pọ̀lọpọ̀ ò bá ní nǹkan tó fẹ́ sọ, kó má sọ̀rọ̀ rárá rárá rárá. Ẹ má máa sọ̀rọ̀ sí orí afẹ́fẹ́ kó jẹ́ wípé ó máa máa ba nǹkan jẹ́. Bí ẹ̀yin ṣe ń sọ, àwọn tó mọ̀ ọ́ gbọ́ náà dẹ̀ mọ̀ ọ́ gbọ́. Kí ló dé? Níbo là ń lọ? Ìwọ ká jókòó síbì kan, wàá ló mọ̀rọ̀ sọ, wàá máa sọ̀rọ̀ fatafata fatafata fata. Àwọn tó mọ̀ gbọ́ mọ̀ gbọ́ o. Tó ń bá padà wá fún ẹ ní èsì ọ̀rọ̀ ẹ, ó máa bà ẹ́ kọjá nǹkan tó fẹ́. Yes, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo. Gbogbo ariwo tí ẹ ti bẹ̀rẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ náà, ó yá, ibo lẹ bá dé báyìí? Ẹ ibo lẹ bá dé? Ibo là ń lọ? Tá a bá sọ̀rọ̀ ẹ lọ́rọ̀ wa pọ̀, á sọ̀rọ̀ torí ẹ ti sọ òkú ọ̀rọ̀ bá wa báyìí. Àwa dẹ̀ gan wa máa fún ní ọba ògúlùntù tó dáa. Bẹ́ẹ̀ ni, téèyàn bá dákẹ́ tí ó ń gba gbogbo ìwọ̀sí mọ́ra, tó sọ ẹ̀ di àkìtàn, ẹ má rò pé ó gọ̀. Ṣùgbọ́n ìkan wà tí ẹ̀ ń pera yín ní nǹkan kan tí ẹ dẹ̀ jẹ́ nǹkan kan. Ẹ lè jẹ́ nǹkan láyà ara yìí dọ̀gbọ́n níwájú títí wa, ẹ̀ jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni, ẹni tí mò ń bá wí ti mọ́ra ẹ̀. Mo dẹ̀ máa ṣe kí ni, mo máa dárúkọ anybody, máa padà gbọ́. Mo kàn mẹ́yẹ́ bọ̀ lápò fún ẹni. Ẹni bá ní ká pọ́n ìlà máa pọ́n lé o. Ẹni bá ní ká pọ́n lé, kò la máa pọ́n lé. Bí eégún bá lóun rí gàntàn gàntàn má lóun rí eégún ni. Kí ló dé? Ibo là ń lọ? Ta lẹ yìí? Ipò wo lẹ wà tẹ́nìkan ò tí ì dé rí? Kí ni nǹkan tẹ́ ẹ ti ṣe tẹ́nìkan ò tí ì ṣe rí? Ọ̀rọ̀ wo lẹ mọ̀ sọ tẹ́nìkan ò mọ̀ sọ? Èyí ní ẹgbó fẹ́ nìkan. Gbogbo ibi tẹ́yìn wà, ẹ̀yìn wálé, kẹ wá jà fún ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ẹ wá, ẹ náà ẹ wálé, kẹ lọ kó ìyá ayé àti bàbá ayé àtàwọn ọmọ yín àtìyàwó, kẹ wá dúró, kẹ wá sọ pé ẹ fẹ́ jà fún ọ̀rọ̀ Yorùbá. Àwọn tó fi lílẹ̀ tán fọ́nà lẹ̀ tó ń sáré kí ẹ pé wọn mọ̀kàn tó ń ṣe ni. Ẹbí ló ń bọ́ wọn ni, àbẹ̀rẹ̀ pé wọn ò jẹun yó.
Ẹlòmíì wà lọ́sibítù, ẹlòmíì ti kú báyìí.
Ẹ mọ iye mi tó ti lọ nínú ìrìn àjò yìí ni.
Àwọn Àwọn tó kó ní Èkó, wọn tí kò wọn.
Èyí dẹ̀ tún sọ̀rọ̀ ń dùn mọ́ ilẹ̀ nu. Ẹ wá ní bàbá wa wòlíì àpótí ẹ̀rí, ó lóun fẹ́ ṣètùtù kan, ó ń béèrè owó lọ́wọ́ yìí. Owó kí ló béèrè lọ́wọ́ yìí? Nítorí pé ẹ ti fẹnu sọ nǹkan tí kò yẹ kẹsọ, tí ó dẹ̀ ti fẹnu sọ nǹkan tí kò ṣẹlẹ̀.
Nbó lèmi àti wọn ti sọ̀rọ̀ yìí.
Alálẹ̀ Yorùbá ó máa ṣe ibẹ̀ ṣe fẹ́ tọmọtọmọ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn rádaràda tó kì í pàdé, ó dùn bẹ́ẹ̀ lẹ sáko.
Ǹjẹ́ ẹ lè play ibi tó ti béèrè owó lọ́wọ́ yìí? Ẹni 500 ó wà. Ẹ wo bí Black Lion, àbí kí náà pè ẹ́, oníwò Black Lion, wọn náà bá bọ̀ ń bì pẹ̀lú lion wèrè tó jẹ́, kó wá show lion ẹ̀ ń bí báyìí.
Kó wá ṣó ẹ̀.
Pé oníwò Black Lion lọ́dọ̀ ta ni? Ta ló rí ẹ? Ta ló mọ̀ ẹ́? Ta ni wọ́?
Yorùbá Nation sọ mí lórúkọ.
A ti sọ fún màmá Onítìrí pé gbogbo àwọn tí a máa kó mọ́ra, àwọn aláyé bàjẹ́ ni. Ẹ̀yin lẹ bàrà jọ màmá jẹ́.
Ẹ kàn máa sọ̀rọ̀ jálajàla.
Tí ẹ bá lé, ẹ bá mọ̀rọ̀ sọ, ẹ mọ ibi tẹ́ máa sọ sí o. Kò ń ṣe irú tiwa o, irú tiwa kọ́ o.
Anybody anyhow. Nǹkan tẹ́ fẹ́ dálẹ̀ apá yín.
Ẹ má lọ jókòó síbì kan kí ẹ sọ pé kò síbẹ̀ yóò ṣe jẹ́. Tí ẹ bá kọjá yìí, afẹ́fẹ́ máa kàn yín lánàá níbi tẹ́ wà. Bẹ́ẹ̀ ni. Ta ni yín? Ah, ẹ ti kọjá yìí báyìí. Black Lion, ó ti kọjá yìí. Ẹ ó ṣe ní àpọ́nlé mọ́, ó ti dé láti àkókò yìí, àwọn ayé ti kàn yín lábùkù.
Ẹ wo wàhálà tẹ́ ṣe jọ yẹn, ẹ wo wàhálà tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Àwọn tó ní ayé ti kàn yín lábùkù o. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo wàhálà yẹn.
Gbogbo ibi tó bá ti ń gba iyẹ̀ tẹ́ni wọn máa gbà tó ní lọ lọ́kọ́lẹ̀ o. Èèyàn kò bá wa dánwò kó mú jẹ.
Kéèyàn ṣe wàhálà tó yẹn, kí wọ́n máa tẹnu kó wọ́n máa parọ́ mọ́.
Ẹ́? Àwọn àbọ̀dé ọ̀bá dìde láti odidi ìlú oríṣiríṣi, wọ́n dìde lórí ìrìn àjò yìí. Èló lẹ fún wọn pé kọ́ fi ṣòwò mọ́tò kan fi wá? Nítorí 100,000 olápòtí ẹ̀yìn béèrè 500,000 lọ́wọ́ tí o bá play jáde kí gbogbo èèyàn gbọ́ fọ́ ìsàpótí ẹ̀rí yẹn, ikú máa pa ẹ́ lójijì ni. Lọ́kọ́ sílẹ̀. Kí ló ṣe yín ná tálẹ̀ yìí? A ti sọ tipẹ́tipẹ́ pé gbogbo àwọn tí àmọ́ èkó mọ́ra àná, àwọn ló ń dá ìrìnàjò màmá yìí rú. Ẹ̀ ń pariwo, ìwọ náà Black Lion ló ń sọ fún mi pé Sunday Igboho kò jẹ́ nǹkan kan, kò jẹ́ kinní kan. Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo sọ bẹ́ẹ̀ fún yẹn, mo sì mi sọ bẹ́ẹ̀ fún yẹn. Ìwọ Black Lion tó ń sọ pé Ìgbòho kò ní oògùn, kò ní kinní kan, Ìwọ bẹ́ẹ̀ lọ́run nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho nù ilé ẹ̀, á kàn yà tọmọtọmọ àti ìyàwó tiwọ náà kó mọ bó ṣe rí.
Ẹ, ó ṣubú, ó ṣubú. Kó wá kan, kó wá fèsì ẹ̀, kó rí bó ṣe.
Ta ni ẹ́? Ah, Black Lion, ṣọ́ra. Ìwọ ń tún bí èmi pé ṣé mi rí fíìmù Sunday Igboho rí? Yorùbá ni mí, ó rẹ́kẹ̀ mi ni, ó rí ni, àbójú ń dùn ẹ̀. Ní iṣẹ́ ọrọ̀ ajé ẹ̀bọ̀ tí àwọn kan sọ pé.